Ọmọ Yorùbá, aṣáàkó ọ̀rọ̀ bí àná, a kó ọ̀rọ̀ èèyàn. Ọlọ́run á bá wa rówó aburú ńlẹ̀ Yorùbá, a ní rírú ẹ̀ mọ́. Ọlọ́run bá wa kó sáwọn olóṣèlú wa nínú, wọ́n á yé fi ẹ̀mí wa, wọ́n á yé fi ṣòṣèlú, wọ́n á yé fi ẹ̀mí wa, wọ́n á yé fi ta káìtì. Ọlọ́run ṣàánú. Ṣèyí Mákindé ti sọ̀rọ̀, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ti sọ̀rọ̀, Gani Adams ti sọ̀rọ̀, Tinubu ti sọ̀rọ̀, àwọn Fúlàní náà ti sọ̀rọ̀ oríṣiríṣi. Wọ́n tún fẹ́ pa ẹlòmíì. Àwọn aráàlú náà ti sọ̀rọ̀. Àwọn aráàlú tiẹ̀, wọ́n tiẹ̀ sọ̀rọ̀ nìkan, wọ́n bẹ̀bẹ̀ ni, wọ́n bẹ̀bẹ̀. Mi mọ̀ kó tó dé tí Facebook ń já mi lórí ibẹ̀ yẹn. I don't know. I want you guys to see the videos, but mi mọ̀ kó tó ṣẹlẹ̀. Àwọn aráàlú bẹ̀bẹ̀ ni, wọ́n tọrọ ẹ̀bẹ̀, wọ́n ní kẹ́ ẹ jọ̀ọ́, wọ́n ní kẹ́ ẹ ṣàánú àwọn. Ṣèyí Mákindé, àwọn aráàlú bẹ̀bẹ̀. Ah, báwo ṣe wá fẹ́ fi hàn yín tẹ́ wà lórí Facebook báyìí? Ṣèyí Mákindé, ká tó lọ sọ́dọ̀ àwọn aráàlú, mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ bá mi gbé ojú ayọ̀ sókè, ká sáré wo fídíò kan ná. Ẹ̀yin tẹ́ wà lórí kíní bẹ́ẹ̀, ẹ lè máa wò ó. Tẹ́ wà lórí YouTube, tẹ́ wà lórí YouTube, ẹ lè máa wò ó direct.
Deyo, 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 Deyo lọ, Deyo lọ, ọdẹ o, ọdẹ o, kẹfà, ọdẹ o, kẹfà, èmi ni, èmi ni, ẹ máa bọ̀, ìyàwó mẹ́ta ń bọ̀, pápá máa bọ̀.
Ẹ ti ráyè wá lẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Wetin happen? Wetin happen? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wetin ah? Wọ́n ti dé. Wọ́n ti dé. Kí ló ṣẹlẹ̀? Àwọn
Mo kí yẹn tẹ̀ ń kí mi, ẹ̀ka ẹ̀ka sìn ẹ̀ka ẹ̀lẹ́kúlẹ́dẹ́ àsìkò yìí. According to the time tí Ṣèyí bàbá èní ní May 19, 2026. Ilẹ̀ Yorùbá lẹ́rí tí wọ́n ti ń sá káàkiri yẹn. Ilẹ̀ bàbá wa, ilẹ̀ bàbá wa nílẹ̀ Yorùbá lẹ́rí tí àwọn èèyàn ti gbé eré, àtẹni tó lò jáàbù, àtẹni tó lò nìkọ́ọ̀bù, àtẹni tí ò lò nǹkan kan, everybody wọ́n ti dé o, wọ́n ti everybody. Ìbẹ̀rù bojó ti wà láyé àwọn ìyá wa. Many of them ti kú sára. Àwọn èèyàn ń kú sára báyìí lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Ẹ má ẹ̀ka tanra wa. Nigerian government, wọn ò serious pé wọ́n fẹ́ jà fún anybody. And àwọn kìíní, àwọn èèyàn ọ̀rọ̀ tó bá jẹ ẹkún lọ, God bless you BOS. Àwọn kìíní, àwọn èèyàn ti ń rí ṣe bí politics. Ṣé mo pé agbá àwọn ọ̀rọ̀ kan tó ní láyé Jonathan ni wọ́n lọ kọ́ àwọn people yìí wá láti fi lé Jonathan. Ẹ̀yin tẹ́ ń kí mi, mo kí yẹn káàárọ̀, ẹ̀ka sùn, ẹ̀ka ẹlẹ́kú lédè àsìkò yìí according to the time tí òyìnbá bá yín. Ẹ bá wa ṣe ètò yìí, ẹ bá wa fi, because ẹ bá wa sọ èmi ìgbẹ́ kí n ṣe show, mo pẹ́ kí dédé láti fi ṣẹ́. It is not clear on YouTube. Ọláyínká Àjàlá sọ pé kò clear on YouTube wo, kí ló ṣẹlẹ̀? Ọláyínká Àjàlá ní is not clear on YouTube. Ẹ̀yin wọlé wa lórí YouTube, ẹ dákun, ẹ ṣàánú ajé bá wa wò tó clear lórí YouTube.
Ojú lè mi rí pé ah, because ọ̀n sọ kí ni yẹn kò fẹ́ kí wọn náà gbọ́ nǹkan yẹn pé ah.
Ẹ jọ̀ọ́, Mi fẹ́, because mo fẹ́ pẹ́ ló mi fẹ́ máa waste time lórí show tó náà tó máa lọ sùn àtàwọn tó wà ní tó máa lọ síbi iṣẹ́, but it's clear lọ́dọ̀ tí yín.
Okay, thank you. God bless you. Ah, Ọláyínká Àjàlá, wọ́n ní it's not showing at all on YouTube. Ẹ wá gbà mí ni. Ọláyínká Àjàlá, bàbá wa Ọláyínká Àjàlá bí màmá wa ni, please check your phone because everybody sọ pé ó clear lọ́dọ̀ àwọn, ọ̀dọ̀ tí nìkan ni kò ti clear o. Àná mi ní don't mind Ọláyínká Àjàlá. No, Plus Games, wọ́n ní don't mind Ọláyínká Àjàlá, it is clear. Ìyá mi Yorùbá wù ìyá ayé la gbé abẹ. Okay, àti kẹ́ni kò sọ pé ó clear, so let's continue. Okay, wọ́n ní Ọláyínká Àjàlá, wọ́n ní kẹ́ ẹ̀ sit, wọ́n ní kẹ́ pa fóònù àbí kẹ́ pa fóònù yín ni kẹ́ padà wá. Thank you, God bless you. Because mi fẹ́ kẹ́ ẹ má bínú pé mi ò fẹ́ mi tètè mi dá yín lò púpọ̀ because ọ̀rọ̀ tó wà lọ́kàn mi tó ń gbé mi nínú, mo fẹ́ wá sọ pé tó máa play àwọn fídíò tó kù fún yín. Wọ́n sọ wípé láyé Jonathan ni wọ́n lọ kó àwọn guys yìí wá láti lé Jonathan lọ. Ṣé kìí ṣe wípé wọ́n tún lọ kó àwọn míì wá láti lé Tinubu náà lọ? Jonathan said he is a nice and a gentleman. He left peacefully. Ṣé Tinubu náà fẹ́ left peacefully kó wá bọ́ sọ́wọ́ Fúlàní, àbí Tinubu fẹ́ fi ẹ̀mí wa ta game politics? Ṣé Tinubu fẹ́ fi ẹ̀mí wa ta game politics ni, àbúnà máa kúrò peacefully? Ọláyínká, please, ọ̀dọ̀ yín nìkan ni very clear here. Àwọn tó ẹ sọ pé clear. Ọláyínká ní not showing at all. Ọláyínká, please off your phone and come back. Orí Yorùbá Wuyì náà lẹ́wà. Off your phone and come back. Ọláyínká, a máa fún yín ní bí i 30 minutes, 30 seconds, one minute. Please off your phone and come back, sir. Ẹ má yẹ kí n wà distracted. Ẹ má yẹ kí n wà distracted, sir. So wọ́n ń ro ọ̀rọ̀ yẹn.
Something like that.
Now wọ́n ti wọ́n sọ kí ni the politics débi wípé àwa tálíkà ni wọ́n ready àti máa pa wá. Tí APC bá débẹ̀, PDP á lọ kó àwọn machinery wọlé láti lè sọ pé ìjọba APC ò dá. Tí PDP bá débẹ̀, PDP, APC á lọ kó àwọn machinery wọlé láti sọ pé ìjọba APC ò dá. Tí LP bá débẹ̀, ADC á lọ kó àwọn machinery wọlé. Tí ADC bá débẹ̀, LP á lọ kó àwọn machinery wọlé láti máa pa àwa tá a jẹ́ ọmọ tálíkà, torí pé wọ́n ti kó àwọn ọmọ tí wọ́n kúrò lé. Mò ń ro kíní yẹn, mi ò ríro. Kíní yìí dàbí ẹni wípé wọ́n fi ń play politics ni. Bàbá Tinubu àti gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá àtẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, ṣe bí ọmọlúàbí, ọmọ Yorùbá àtàtà náà máa ń pè àwọn ọmọ Yorùbá, ọmọlúàbí ni wá. Ṣẹ́yìn náà ti jọ ìnáwó papọ̀ láti fi ẹ̀mí àwọn àwa ọmọ tálíkà play politics? Mi ì lérò pé iye tó bá papù láàrin wa tàbí àwọn ọmọ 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 tó bá kù, mi ì lérò pé ẹ jókòó jọkàn ẹ rò wípé ṣé àwọn ọmọ yìí wọ́n máa nínú ayé a máa rìnà pàdé àwọn ọmọ tí ilẹ̀ wà láyé tẹ̀ lágbára mọ́, because no champion forever. Time kan máa wà tẹ́ ẹ̀ ní lágbára mọ́. No matter bí tẹ́lẹ̀ fún àwọn sínú politics dé, Fìrẹ́hónà lówó Musa, according to ìwé tó ń fún wa, Fáráò lówó Mósè. Mósè lè padà ṣẹ́gun ẹ̀yìn Fáráò. Ṣé ẹ rò pé ìgbà tẹ́ bá padà dàgbà, gbogbo àwọn ọmọ tẹ́ ń fi kolos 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 tọ́ yìí tẹ́ fi ń kọ́ wọn yìí, ṣé wọn ò ní padà ṣe egungun àwọn ẹ̀yìn tẹ́ bá fi sílẹ̀? Ṣé ọmọ tí ìyá yẹn pọ̀ sẹ́yìn, ọmọ ọlọ́mọ 7 months ni nínú igbó, ṣé kò ní padà dàgbà kó bá àwọn ọmọdé ọmọ yẹn, àwọn ọmọdé ọmọ pàdé ní kọ́nà lójú ayé, nínú kọ̀rọ̀ ayé? Ṣé wọn ò ní bá àwọn ọmọ yín pàdé nínú kọ́nà ayé, not just pé àpàdé ní woro sí ní tó máa padà di woro sí woro nínú ayé? Ṣé àwọn irú àwọn ọmọ yẹn sì tó bá di doctor, tí àwọn ọmọ yín bá sick, kò sẹ́ni tí ò lè sick, tó bá gbérù àwọn ọmọ yín déwájú ọmọ yẹn tó padà di doctor nínú òfin nínú ọ̀la tọmọ pàǹdọ̀rọ̀ dàgbà, tó bá wá gbé àwọn ọmọ yín déwájú ọmọ bẹ́ẹ̀ yẹn, kí lẹ dé pé doctor yẹn máa ṣe fún àwọn ọmọ tiyín? No, mi mọ̀ bóyá àwọn èèyàn ń get kíní yìí dáadáa, bóyá àwọn olóṣèlú wa, bóyá wọ́n ń jókòó, bóyá wọ́n ń rò ó wípé àwọn ọmọ tálíkà, no matter bẹ́ẹ̀ ni sọ pé máa pa wá tó. Fáráò pa gbogbo ọmọ ẹbí rẹ̀ tí Fáráò náà ni ó pa àwọn ọmọ ọkùnrin, At the end of the day, Moses survive according to ìwé tó ń gbélé wa lọ́wọ́. Ṣé ẹ jókòó, ẹ rò pé gbogbo akọ́lẹ̀ máa pa tán, àwọn kan máa survive ẹ̀? Àwọn ọmọ kan tí wọ́n ti bí, wọ́n máa survive ẹ̀ nínú ayé wọn, padà bá àwọn ọmọ yín pàdé. Àwọn ọmọ yẹn padà need the help. Kò sí pé ṣe lè kówó jọ tó. The rich also cry. Everybody sọ pé máa èyàn kọ́kọ́ síbẹ̀ pé ìjọba wa bẹ Bàbá Dami Sunday Ìgbòho kí wọ́n wo ti Ọlọ́run lórí àwọn tí wọ́n kó ní Ògbómọ̀ṣọ́. Ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ náà sọ pé bá wọn bẹ Bàbá Dami yẹn. Bàbá Dami tá a máa bẹ̀, Tinubu ti mú Sunday Ìgbòho lọ́wọ́ dání. Ṣèyí Mákindé ò fẹ́ kí Sunday Ìgbòho wọlé. Ṣèyí Mákindé ti sọ̀rọ̀. Ṣèyí Mákindé sọ wípé àwọn ti order fún private jet àbí fighter jet àbí kí ló helicopter. Wọ́n ló máa dé ní June. Oṣù wo la wà yìí? Èèyàn mẹ́rin ló máa kó before June? Ọmọ oṣù 7 tó mú yàn lọ́wọ́ á wà nínú igbó yẹn títí June. Àwọn tó dún wọ́n ti dá tí wọ́n kọ́kọ́ pa èèyàn kan tí wọ́n dún bàbá yẹn lọ́rùn, and wọ́n máa kí ẹ̀ láti tún dún ẹlòmíì lọ́rùn. Ẹ wá bá mi gbọ́ fídíò yìí. Bàbá Gani Adams náà ti sọ̀rọ̀ o, but màá kọ́kọ́ play tó yẹn tó ṣe ń wọlé, ẹ̀ka tún play eléyìí play. Ọ̀rọ̀ yín ò yé mi o.
Deyọ, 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 deyọ lọ, deyọ lọ, ọdẹ o, ọdẹ o, kẹfà, ọdẹ o, kẹfà, èmi ni, èmi ni, ẹ máa bọ̀, ìyàwó máa tọ́ ibọ̀ pápá máa bọ̀.
Ọ̀ sọ kí ni yẹn, fẹ́ kí wọn náà gbọ́ nǹkan dáadáa. Something like that. Àwọn àṣẹ oríṣiríṣi.
Àwọn ọmọ ọdún 2, kíjọba gbà wá kí wọ́n ṣàánú wa, torí wọ́n ti send ìyàwó wa tán gbé lọ, wọ́n ti send sí wa tí ń rí lórí set látànà, kí wọ́n má pa, kí wọ́n dákun, wọ́n bá àwọn ọmọ wa lẹ̀.
Wọ́n ti ń send ìyàwó wa tí wọ́n gbé, wọ́n ti ń send fídíò ẹ̀ sí wa látànà. Nílẹ̀ Yorùbá, wàhálà ẹ ní ṣe oríire. Wàhálà ẹ gbẹ tó wà nídìí kínní ilẹ̀ fi ń play politics ni, ilẹ̀ wọ́n mọ̀ pa ọmọ tálíkà ni. Ẹ ní àtúbọ̀tán rẹ̀. Àwọn ọmọ yẹn jẹ, wọ́n jẹ, wọ́n jẹ sandoro sọ́nà bá bíṣìyà. Ẹ ní ṣe kankan nínú àwọn oríire mọ̀ pé lórí ibú ni yín. Ẹ ti wẹ oríṣiríṣi àfòràn, gbogbo má darí kó oríṣiríṣi lẹ́tí lò. Tẹ bá tẹ̀ tí ń lò báyìí, àtakọ̀ wọnú àdó yẹn, máa ká àwọn ọmọ yín náà wọ́ o, kẹ máa fi àfòràn fún wọn o. Àwọn ọmọ ọmọ yín náà tí wọ́n ti bí, ìrandíran yín ní 12 generation yín, ẹ máa ṣe àfòràn fún gbogbo wọn. Torí àṣepè o, àṣepè o, orí àwọn ọmọ tálíkà máa fìyà jẹ àwọn ọmọ yín. Àyàfi tó pé àwọn bàbá tiwa náà wọ́n fìyà jẹ àwọn bàbá yín ló kù. Àyàfi tó bá yẹ pé nínú òfin, nínú ọ̀la, nínú pápánleke fòrò ọ̀dọ́ yín tí àwọn àwa fi ń kàwé níta, fi ń gbé ayé ní àwọn bàbá Awólọ́wọ̀, bàbá Jákàndé, àwọn Bọ́lá Ìgè ni wọ́n lò ó fún yín, ní wọ́n lò ó lé ẹ̀yìn lórí lẹ̀ ṣe rí ayé gbé, lẹ̀ ṣe di governor, di senator, di president, di everything. Látòrí president torí councillor, ìyá máa jẹ yín kẹ́ tó kúrò láyé. Everybody nílẹ̀ Yorùbá wa ń gba ọjọ́ ọkú, wọ́n ń gba certificate ọjọ́ ọkú. Mi rò bóyá ẹ rí Mr. Michael nígbà tí wọ́n fẹ́ pa wọ́n. Mi rò bóyá ẹ rí ẹ̀rù tó wà nínú ẹyinjú máa yẹn. Wọ́n ló màámi ọlọ́ba àfọ̀rùkẹ́ alójú ni màálù ń rọ ọ̀bẹ ò dá lọ́rùn. Mi rò bóyá ẹ rí ẹyinjú máa yẹn. Ẹyinjú máa yẹn speak a lot. Ẹyinjú máa yẹn ó sọ more than what we expect. Ẹyinjú máa yẹn tó wẹ́ pé àwọn tó ń ṣe fíìmù, wọ́n máa fẹ́ ṣe fíìmù, wọ́n lè fi ẹyinjú máa yẹn kán fi kọ script. Tó bá ní kí mú báírò àti ìwé, wọ́n lè kọ higher education mẹ́rin ní nǹkan tí ẹyinjú máa yẹn ń sọ. Àsìkò tí máa yẹn wà, gbogbo ara ẹ̀ báyìí ló ń ṣe ìpè fún yín. Ìgbà tí wọ́n dún ní ọrùn, tí ẹ̀mí bá kọ́kọ́ bọ́ta ní ara ẹ̀, a máa ṣe ìpè fún yín lọ ní Nàìjíríà. Wo ló máa tò? Bá lè fẹ́ kó tò, ìlú tí ẹ̀jẹ̀ ti ń ṣàn ní every minute. Náà ẹgbọ́n nǹkan tí wọ́n máa sọ dáadáa. Ẹ má bínú, ẹ tẹ́ wà lórí TikTok. TikTok mo kẹ̀yìn sí ilé ní má bínú. Facebook, ẹ̀jẹ̀, ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí ìyá yìí ń sọ? YouTube ńkọ́, ṣé ẹ̀ ń bá mi gbọ́?
Kíjọba gbà wá kí wọ́n ṣàánú wa, torí wọ́n ti send ìyàwó wa tán gbé lọ, wọ́n ti send sí wa tí ń rí lórí set látànà.
Kí wọ́n má pa, kí wọ́n dákun, wọ́n bá àwọn ọmọ wa lẹ̀. Wọ́n àti lẹ́yìn tó pa láàárọ̀ lórí set, wọ́n jọ o. Wọ́n mọ̀ pò náà, wọ́n dáríjì wá, wọ́n ṣàánú wa. Wọ́n fẹ́ gbàlú lọ́wọ́ wa ni kí wọ́n fi wá ká kúrò nínú ìlú, ká fi ìlú lẹ̀ fún wọn. Wọ́n ṣàánú wa o.
Tó máa fẹ́ gbàlú lọ́wọ́ wa, kí wọ́n sọ fún wa ká kúrò nílùú, ká fìlú lẹ̀ fún wọn, kí wọ́n ṣàánú fún wa. Wọn náà ti ń send fọ́tò ìyàwó àwọn sí àwọn. Ok, òun náà tún fẹ́ pánsìn òní next in line. Ẹ̀dẹ̀ jí làárọ̀, ẹ̀dẹ̀ jẹun. Ìbínú yín dọ́bọ̀ lánàá o. Ah, ìyà tó máa jẹ yín tìrantìran ó wà ní gym, ń gbé weight ni. Tó bá gbé weight tán, tó yó, tó bá mú yín sọ́wọ́, ẹ̀jẹ̀ yín àgbẹ̀ tí ìṣẹ̀dá gbogbo tálíkà, gbogbo ẹ̀ tó rí bàbá yẹn ní àná. Ah! Kai kai kai, àwọn actress tí wọn kì í sọ̀rọ̀, àwọn actors tí wọn kì í sọ̀rọ̀, àwọn gan sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀. And who is next? Ta ló kàn? Ṣèyí Mákindé, ṣé àwọn ọmọ ẹ máa wà nínú igbó di June? And before June, who is next? Ta ló kù tó máa gbé before June? Ẹ kì í fi show, ẹ kì í fi fídíò yìí lẹ̀kẹ́ wo láti bẹ̀rẹ̀, tọ́jọ́ ti lọ, má dà yín lága because fídíò pọ̀ díẹ̀ tó ń fẹ́ play.
Kíjọba gbà wá, kí wọ́n ṣàánú wa, torí wọ́n ti send ìyàwó wa tán gbé lọ, wọ́n ti send ẹ̀sìn wa tí ń rí lórí set látànà. Kí wọ́n má pa, kí wọ́n dákun, wọ́n bá àwọn ọmọ wa lẹ̀. Wọ́n àti lẹ́yìn tó pa láàárọ̀ lórí set, wọ́n jọ o. Wọ́n mọ̀ pò náà, wọ́n dáríjì wá, wọ́n ṣàánú wa. Wọ́n fẹ́ gbàlú lọ́wọ́ wa ni kí wọ́n fi wá ká kúrò nínú ìlú, ká fi ìlú lẹ̀ fún wọn. Wọ́n ṣàánú wa o. Wọ́n ṣàánú wa o. Wọ́n má pa àwọn ọmọ wa o.
Ẹ pẹ̀lẹ́ wọn, ìlú yàwó ta ni.
Bẹ́ẹ̀ ni.
Gómìnà, ẹ dákun, ìrànlọ́wọ́ la níbi, ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́. Àwọn obìnrin náà, àwọn obìnrin wa ti fẹ́ kú tí wọ́n kó ọmọ, wọn kó ọmọ mẹ́ta, wọn kó ọmọ márùn nínú ilé ẹlòmíì. Ẹ dákun, gómìnà, ẹ ràn wá lọ́wọ́, ẹ dákun, ìrànlọ́wọ́ yín la níbi.
Ẹ̀kọ́ wọ́n ṣàánú wa ni o, wọ́n ṣàánú wa káwọn ọmọ yìí wálé o, kí wọ́n wálé ni o. Gbogbo etí bàbá ń ṣe yí ọ̀tọ̀ o, káwọn ọmọ wálé ni o.
Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ẹ dákun, ìrànlọ́wọ́ yín la níbi.
Gbogbo ayé ti lọ tán, àwọn ọmọ wálé ni, àwọn ọmọ yóò ní sọ́fọ̀. Dákun, ẹ ràn wá lọ́wọ́ ni.
Ó ti lé ní 72 hours. Ẹ dákun,
Ọmọ ọdún kan àbọ̀
Ẹ ràn wá lọ́wọ́, ọmọ mi kéré, ọmọ mi kéré, testimony mi kéré, ọmọ kékeré ni. Ẹ ràn wá lọ́wọ́ o, ẹ ràn wá lọ́wọ́. Ìrànlọ́wọ́ ní káwọn fi káwọn ọmọ wa jáde. Ìrànlọ́wọ́ ni, ẹ ṣàánú wa, mo ti ká lọ, ẹ̀mí mi ti fẹ́ gbin lọ, ẹ wo bí mo ti rí ní. Ẹ ràn mí lọ́wọ́ o, ẹ bá bẹ̀ wá. Ní agbára kankan fọlọ́run bẹ̀ wá ni. Ọlọ́run tó ṣẹ̀dá wọn la fi bẹ̀ wá ni. Ọlọ́run tó ṣẹ̀dá wọn la fi bẹ̀ wá ni. Ta nídìí ìrànlọ́wọ́ ni. Ọlọ́run kò gbé ìrànlọ́wọ́ dìde fún wa. Kò sẹ́ni ọba kankan.
Ha! Hey, hey, hey. Ah! Testimony mi kéré, ọmọ mi kéré o, ọmọ ọdún 1, ọmọ ọdún 2. Àwọn ọmọ tó yẹ kó wà níbi tó ti máa fi aṣọ tí wọ́n ti pé bí ìlú ṣe rí tó àsìkò tí yín tẹwà lọ́mọ ọdún 1, ọmọ wèrè yín, ìmí nínú yín mú yànjọ ọmọ ọdún 3 ni olórí ibú ọwọ́ ara yín. Ìmí nínú yín ó mú ọyàn di ọmọ ọdún 3 ni tẹ̀ ń fayọ̀ pàlà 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 pàlà. Tí ìyá yín bá gbé yín lọ sí patí, ẹ̀ ṣeré lọ, ẹ̀ padà dé, ẹ̀ ní mẹ́ẹ̀mí ìmí yẹn, mẹ́ẹ̀mí ìmí yẹn. Ẹ̀ fa ọyàn, ẹ̀ mú yànjọ ọmọ ọdún 3. Wọ́n ń kó ọmọ ọdún 1, ọmọ oṣù 7. Àìmọ̀ èèyàn ti fọwọ́ gbáyà mọ́ pò tán ti fi ṣépè fún yín. Mi ò lé ẹ̀wọ́ iṣẹ́ o, mi lè sọ pé ẹ̀rín ẹ̀rín nínú ayé. Ọmọ mi tó bá ń dààmú, tó ń fòrò, tó ń fìtínà, wọn á ní Bàbá rẹ̀ ìran kẹta àbí ìran kẹrin àbí ìran karùn-ún ló ti ṣiṣẹ́ àgbákò kalẹ̀. Àwọn ìgbà yẹn, àwọn ọmọ yẹn máa wọ̀n yín lépè, àbí wọ́n ní ṣépè fún wọn. Àwọn ọmọ yín ìran kẹta, ìran kẹrin yẹn, tó bá ti wá ń sọ́fà, àwọn máa wọ̀n yín lépè. Ah, wọ́n ní dádì yín kan ìran kẹrin ló dá wàhálà lẹ. Bàbá, orí yín máa burú lọ́nà ọ̀run ni. Àwọn ọmọ yín máa wọ̀n yín lépè. Ẹni sọ pé ẹ̀ ní gbọ́ mọ́, ẹ máa gbọ́. Ìṣẹ̀dá yín máa gbọ́, ìṣẹ̀dá yín ó máa gbọ́, torí àwọn ìṣẹ̀dá yín lépè nísìn, ìṣẹ̀dá yín tó máa wá gbọ́ táwọn ọmọ yín bá tó ń wọ̀n yín lépè. Now watch this.
Kò ní kàn wá o. We Fulani of Nigeria, Tinubu àbùkù ní kàn wá. Rahmatullahi wa barakatuhu. Yan uwa musulmin Najeriya baki ɗaya. Ina magana da babban murya.
Àwọn Fúlàní náà ń sọ fún yín pé àbùkù oníkan wá o. We Fúlàní Nàìjíríà, àbùkù oníkan wá o. Ṣábùkù máa kàn wọ́n lóòótọ́. Ẹ̀yin tẹ́bà rí bẹ́ẹ̀ wò ní àwọn ní bíbí, àwọn ní bíbí. Àbùkù oníkan wá o. We Fúlàní Nàìjíríà, àbùkù oníkan wá o. Ṣábùkù máa kàn wọ́n? Àbùkù oníkan wọ́n. Ó jọ yé gbogbo yín ni. Ó yí ọmọ tó ń sunkún ọlọ́mọpọ̀ yéyẹ ẹ̀ tó ń bẹ̀. Ó jọ yé yín ni. Bàbá Tinubu là máa lọ rescue àwọn ọmọ yẹn, wọ́n máa rescue wọn jáde. Okay, we are waiting. Bàbá ti fún wa ní hope wípé wọ́n máa rescue wọn jáde. Okay, we are. Àbẹ́yẹn èèyàn, ṣé ẹ gba bàbá Tinubu gbọ́ ni? No, ẹ̀yìn èèyàn, ṣé ẹ trust bàbá Tinubu àtàwọn sọ̀ǹgbé ẹ̀? Wọ́n náà máa lọ rescue àwọn ọmọ yẹn wá. Èmi ò mọ̀ bóyá ẹ trust wọn o. Àwọn Fúlàní ní àbùkù oníkan wá o, pẹ̀lú ìbọn lọ́wọ́, pẹ̀lú mask. We Fúlàní Nàìjíríà, àbùkù oníkan wá o.
Àbùkù ní kàn wá o. We Fulani of Nigeria, Tinubu àbùkù ní kàn wá. Rahmatullahi wa barakatuhu. Yan uwa musulmin Najeriya baki ɗaya. Ina magana da babban murya.
Inú mi dùn pé èèyàn méjì kọ wípé àwọn ò trust Tinubu. Tinubu, èmi tí mò ń sọ̀rọ̀ ìgan, mi trust yín. Ohun tí tẹ bá gba àwọn ọmọ yẹn jáde, tẹ bá wá fún wọn ní normal thing tó yẹ kẹ́ ẹ fún wọn, and before then or after tẹ bá kó wọn dé, how do you protect àwa tó kù tí wọ́n ṣe ní rẹ́ ọrùn wa bí wọ́n ṣe rẹ́ ọrùn Mr. Michael? He left his home in uniform, and I don't even think bóyá ó wà ní anywhere láti tó fi lè bury ẹ̀. Ah, kó máa ṣe rẹ̀.
Ṣùgbọ́n ẹjọ́ mò ń joyè báyìí, jẹ́ ká dira torí Nàìjíríà máa jagun. Ogun dẹ̀ ń bọ̀ ní Suwàdà náà. Torí kò síbi tí ò ní kàn. Ṣùgbọ́n ogun kógun tó bá fẹ́ wọ bí ọ̀gbẹ̀sà bá bọ̀ ọ́ wọlé. Ní ìgbọ́dọ̀ sọ jù bẹ́ẹ̀ lọ, mo súnmọ́ àwọn ìjọba, ogun ń bọ̀. Kémi odidi olóògùn olóògùn ní mi tó dá mi nímú àtòjú nítorí máa gbọ́lọ̀pá kiri, ogun ń bọ̀ o. Àwọn tó ń kidnap yín, kì í ṣe pé kí wọ́n kidnap wọn rán wá ni. Wọ́n fẹ́ dà wá rú. Èdè tí ó dìde rúṣù àdá lọ́wọ́ tí ó fi kàn wá kò ní kàn wá. Ẹ má ṣe Muslim, má ṣe Christian pé mi ò ṣe tí àápò, mi ò gbé kiri kan, mi jàṣejẹ jàṣejẹ o. Ogun ń bọ̀ o, ogun òkóṣù àdá lógun ò ní kó wa.